Ọmọ lọ́dún ọjọ́ ìbí ní gbéranlẹ̀ gbéranlẹ̀ kò dìde ilẹ̀ ẹ ti mọ́ o. Báńkọ́lé Happiness Ìfẹ́dọ̀lápọ̀ Mọ́ráyọ̀, tẹ́tí bẹ́ẹ̀ lẹ́jẹ́, tẹ́tí bẹ́ẹ̀ lẹ́jẹ́ kó má gbọ̀n ẹnu mi. Mi ò pẹ́ fúkú bẹ́ẹ̀ ni mi ò pẹ́ farun rárá. Eléyìí ní September 5, 2023. Ó ti mọ́dún ọjọ́ ìbí yìí jẹ́ láyé o ní bá wọn sọdún ìbànújẹ́, ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ìfọ̀kànbalẹ̀ lọ́ á máa bá wọn ṣe láṣẹ tọlọ́run ọba. Tapátọ̀ tún tapátọ̀ tún lẹyẹlé fi ń kéré owó wálé. Ire ọlá, ire ìfọ̀kànbalẹ̀ kó máa wọlé tọ̀ ọ wá láṣẹ tọlọ́run ọba. Máa gbóhùn lẹ́nu mi ò jàre. Tán bá ní ta ló ní máa kí ọ, ta ló ní máa gẹ̀ ọ́ fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní. Ìyá rẹ, ìyá rẹ tó gbé bí ọlọ́mọ, ọmọ tó rọ́bọ́tọ́ bí ọká, ọmọ pupa làbò tó so yòyò, ọlọ́mọ rẹ̀ ṣẹlẹ̀ láàròjẹ. Ó ní máa bá òun kí ọmọ òun Báńkọ́lé Happiness fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní. Ó ní ire, ire, ire lójú owó rí, ó ní ire lójú rẹ yóò máa rí láṣẹ tọlọ́run ọba. Bàbá rẹ, bàbá rẹ tó gbé bí ọlọ́mọ, ó ní máa kí ọ kí máa gẹ̀ ọ́ fọ́dọ̀ ọjọ́ bíi tọjọ́ tòní. Ó ní òun nífọwọ́ òun gbé ọ sí láṣẹ tọlọ́run ọba. Máa gbọ́n lẹ́nu mi ò jàre. Ṣé bí Ọ̀ṣun, Ọ̀ṣun ní sílé bàbá rẹ tó gbé bí ọlọ́mọ? Ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ alákéjọ bí? Ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ òsílẹ̀kùn palẹ̀kùdé lóríkì ilé bàbá tó gbé bí ọlọ́mọ? Ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ olúgbọ́njọ bí? Ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ olómi òpá bí? Ẹ̀yin lọ́mọ olómi tí pagbágúdá ni yín nílé bàbá tó gbé bí ọlọ́mọ? Ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ òrò kéèké wómú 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 wómú, èyí tí ò bá ké orò ní ó gbólítọ̀ ń lọ? Ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ òru là ń ṣèkà? Ṣé bẹ́ẹ̀ yín ni ẹ̀yin lọ́mọ alákéjọ bí? Mo ní òjògbẹ̀ ẹ̀dùn má sojògbẹ̀ ẹ̀kọ́ nítorí ẹrú ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ. Bó o bá lè sin bàbá rẹ, máa gbóhùn lẹ́nu mi ò jàre. Ṣé bí Ìlàwẹ̀ Èkìtì ní sílé ìyá tó gbé bí ọlọ́mọ? Ṣé bí ìwọ ni ìwọ lọmọ aláwẹ̀ ẹ̀kọ́ torí bí ìwẹ̀ ẹ̀kọ́ màkùrọ̀ sọ́jà kò íkà ọ̀nàjà nàjà kan tún máa dómi ọ̀ra. Ìwọ lọmọ lókè méjì takọtabo kan kó lórí ara lọ́nà Ìlàwẹ̀ Èkìtì. Báńkọ́lé Happiness Ìfẹ́dọ̀lápọ̀ Mọ́ráyọ̀, ó ti mọ́dún ọjọ́ ìbí yìí jẹ́ láyé. Ṣèbí ọdọọdún lèwe sápárúwé, ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń rẹ̀ sá, ọdọọdún là ń rọ́mọ òbí lórí àtẹ, ọdọọdún náà máa rí ọláṣẹ tọlọ́run ọba. Báńkọ́lé Happiness, happy birthday to you ooo. Ìgbà ọdún, ọdún kan ní, ọdún kan ní, ọdún kan ní.